وفيهم كرام وهو أسماء وأكرم.
Dákun dúró.
هو شمس نورا.
Ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ṣé àwọn ẹni ànábì ò sí ń jòkó? Láìda kò wá sí nǹkan tí ń rìn ń kà kí àfi lù. Àfi tàdíreke tàdíreke àwọn nìkan ní la ilaha illallah. Ẹ tún gbé fún mi kí n gbọ́.
نبي على كل الأنام مقدم. وفيهم كرام وهو أسماء وأكرم. هو شمس نورا والنبيون أنجم.
Allahu akbar.
على ليلة الإسراء والناس نوم. سماء سماء ثم زاد على السماء.
Allahu akbar.
ألا إن رب العرش شرف أحمدا.
Masha Allah.
ووفى به بشرى وأنجز موعدا.
Masha Allah.
وأسرى به أهلا وشفاعه غدا. جرت ليلة الإسراء ذكرا مخلدا. وما كان رسول الله لله عرض.
Yọ̀ǹda fún ọ. Wọ́n ti fowó daṣọ fẹ́gún. Oh, la ilaha illallah. Oh, Allahu akbar. Ẹ̀yin tẹ́ ẹ rí mú wá, Ọlọ́run bò yín láṣìírí. Oh, wọ́n dárúkọ ànábì ààrẹ ní gbọ̀ndí. La ilaha illallah. Ẹ bàbá wa kátìbí, ara ń tàn wí fún yín ni o. Àwọn ọmọ ilé kéwú ní Nàìjíríà wọn ìsápamọ́. Ẹ àwọn ọmọ kéwú kò sí bá a ṣe lè ṣe gbà, à ń lọ wá sí ni. Àwọn tí ó gbàrà nìyí, wọ́n á lọ sápamọ́.
Wọ́n á débi bàbá. Wọ́n á débi sẹ́.
Wọ́n débi.
Ẹni fẹ́ mú ọmọ kó náwó.
Allahu akbar.
Ẹni fẹ́ Rọ̀súlù kó dìde. Ẹni fẹ́ mú ọmọ kó jókòó. Ẹ ṣàṣàlátù fọmọ Àmìnà.
Sallallahu alaihi wasallam.
Ẹgbẹ́ aláwọ̀ mọ̀ sí sẹ́lí aláwọ̀ mọ̀ wàhálà Rọ̀súlù kẹrì.
عليه وسلم تسليما.
Bàtà tẹ̀sílẹ̀ wá.
صلوا
Abbas Amadu, Masha Allah.
شمس ضحى تاج الهدى بحر الندى
Ẹ káre. Àfíìsù, àwọn oníkéwù ni o, kéwù ni ẹ o, ẹ lọ jókòó ń kọ̀rọ̀.
محمد
Ayé wọn ti.
عليه وسلم تسليما.
Torí mọ́sálásí tá a wà yìí, aago 1:30 ni wọ́n máa ń kírun. Naam, àníṣe ńgbà tó di ìrọ̀lẹ́ tí wọ́n jáde sókè, anabi Muhammad pẹ̀lú Abubakar, wọ́n ní kí ló ṣe ọ́? Ọlọ́run ní kó bí lè pé kí ló ṣe, nítorí kí ń rù ejò ṣe aláwọ̀ jẹ. Ó ní kò sí nǹkan kan, ya Rasulullah, nǹkan ń ṣe ọ́. Ìjọ kejì bákan náà, wàá ká lọ, mo ti mọ ohun tó ṣe ọ́. Ìwé ejò tó wà níbi tó ń ṣá ọ̀rẹ́ mi jẹ, ọmọkọ́ ọ̀rẹ́ mi ni, jáde síta. Lẹ́jọ́ bá jáde, Ànábì ní kókó nu kòtò kọ́ bá sí gbangba, lọ́ba bọ́ sí gbangba. Lẹ́jọ́ bá ní ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Abubakar ṣe orí bí wọ́n ti rán mi sí èèyàn ni wọ́n rán mi sí ẹranko. Ọgbọ́n ọ̀fẹ́ gbà mí gbọ́ ni òun di lọ́wọ́ lọ́jọ́ kọ́ ṣá ọ̀jẹ̀, gbé ọwọ́ ẹ̀ sọ́dọ̀ ẹ̀. Bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim. Àfa àwọn nǹkan tó kó fi kún àfa ni mo kiri ìbá bẹ̀rẹ̀ sí jáde. Bẹ́ẹ̀ dọ̀ ìmáàmù, bẹ́ẹ̀ dọ̀ ìmáàmù ní kí wọ́n bẹ̀rẹ̀ sí jáde. Làwọn ìwọ tí wọ́n dà sí la ní jáde. Wọ́n ní ya Rasulallah, mo gbà ẹ́ gbọ́ tẹ́lẹ̀, mo wá nífẹ̀ẹ́ rẹ, àmọ́ ní ìsinyìí ìfẹ́ náà tún wá ga jù. Èyí tí mo rí la.